There is America saying Nigeria is a Muslim country. Oga, you lie. Nigeria is not a Muslim country. Sultan of Sokoto dares America that Nigeria is a Muslim country. Oga, that is a pure lie. Nigeria is not a Muslim country. His Eminent Sa'ad Abubakar III, the Emir of Sokoto, said to America that Nigeria is a Muslim country. It's not a
Ẹ̀yin èèyàn, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti pé tẹ́tí ń gbọ́ wa. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Ṣé kò tiwa tiwa ò tiwa bá wa báyìí nígbà tí Gumi àti Sultan of Sokoto tí gbogbo wọn máa pariwo pé Nigeria is Islamic State, Nigeria is Islamic country? Kí la wá ń dúró ṣe nínú Nàìjíríà? Òun ni bàbá Adébáyọ̀ jáde o. Ó ní Gumi àti Sultan of Sokoto àti gbogbo wọn àti Asari Dokubo, ó ní wọ́n ti sá lọ báyìí o, because bóyá Donald Trump ti ṣe tán àti wá kó oníkálukú wọn báyìí, torí ẹ ṣáà rí pé láìpẹ́ yìí wọ́n ti lọ mú Ayatollah Ali Khamenei. Òun náà ló ń fund gbogbo ogun yìí kákàkiri gbogbo ìlú kákàkiri àti Áfíríkà o àti Asia àti everywhere. So ẹ ṣáà ń gbọ́ lẹ́nu ọmọkùnrin tí wọ́n ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Sultan of Sokoto àti Gumi, wọ́n sọ fún Donald Trump pé Nigeria is Islamic State. Báwo ni Nigeria ṣe jẹ́ Islamic State? Ẹ jọ̀ọ́, báwo ni Nigeria ṣe jẹ́ Islamic State? Bàtà ti sùn lọ tán ti kọ Arabic sórí owó wa, kí ló tó wá kù? Where they've written our money in Arabic and we didn't even know what is going on in Nigeria. We just keep spending the money without knowing that there's another Islamic agenda underneath. Bàbá Adébáyọ̀ ti wá jáde báyìí o láti wá fọ́ gbogbo ẹ̀ lójú báyìí. Wọ́n ti ṣàlàyé pé àwọn agbára tí wọ́n lò yìí ó ti fẹ́ dópin báyìí. Gumi ó ti sá lọ, Asari Dokubo ó ti sá lọ. Ẹ̀jẹ̀ àjọpọ̀ ètò kù lẹ́nu bàbá Adébáyọ̀. Ẹ̀yin náà fi opinion yín sínú comment. Don't forget to subscribe, like and share this Crossblog XTV. Ó ga ọ. Òun náà ni bàbá sọ pé gbogbo nǹkan tí bàbá Adébáyọ̀ ń sọ lórí bíbà yìí, Donald Trump gan nílùú ẹ̀ òun gbọ́, torí ọmọ ọdún 5 tán tì mọ́lé, bí bàbá Adébáyọ̀ ṣe sọ báyìí, kò pẹ́ náà fi ọmọ ilẹ̀ nílùú Amẹ́ríkà. Àwọn àṣírí bàbá yìí gan tí wọ́n ń tú àti wá gbọ́ nǹkan míì pé wọ́n ti wá máa wà after life bàbá yìí. Ẹ̀yin èèyàn, Nàìjíríà ó ti kọjá bẹ́ẹ̀ o. Pásọ̀ tún ń sòótọ́ fún wa báyìí, wọ́n tún fẹ́ kọjú ìjà sí bàbá Adébáyọ̀ báyìí. Ẹ wo ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu bàbá Adébáyọ̀.
And our daddy have said it before.
Ogun inú ìmọ́lẹ̀.
It was the battle from the body of Christ.
Ìwọ ló wá Ọlọ́run.
You will be the one to locate God.
Ọ mo mọ ibi tí ẹ ń lọ o.
I know where you are going.
Ohun tí Olúwa ní kí n ṣiṣẹ́ lé lórí lèmi wá ṣiṣẹ́ lé lórí.
What God told our father, that is what he's working upon.
Ẹ bá jẹ́ á gbàdúrà ẹ̀.
Let us pray.
Praise the Lord.
Okay, hallelujah.
Ṣé tí bá ní kẹ́ gbàdúrà, ẹ gbàdúrà.
If I say you should pray, please pray very, very well.
Oṣù bíi bóyá January or February.
From the month of January to February,
Kẹ́ ẹ lè mọ̀ pé àwọn alágbára tó wà ní ayé ń gbọ́ wa.
For you to know that the powerful people from that place, they are hearing us.
Wọ́n ní wọ́n mú ọmọ ọdún 5 kan l'Amẹ́ríkà, wọ́n tì mọ́lé.
They said they caught one 5 years old boy in America.
Ìròyìn yẹn gba gbogbo àgbáyé kan
And the news was viral that it has not happened before to arrest and imprison just 5 years old.
pé kò ṣẹlẹ̀ rí kí wọ́n ti ọmọ ọdún 5 mọ́lé. Mo wá sọ ń bì pé Trump, Olúwa sọ fún mi pé ọmọ tẹ́ ẹ tì mọ́lé yẹn,
Our father said something here that Trump, the Lord told our father that that 5 years old boy, that release that boy so that God will not be annoyed with you.
ẹ fọmọ yẹn lẹ́ o, kó má bàa bínú sí i. Ẹnìkan bá pè mí láti Amẹ́ríkà lọ́sẹ̀,
And someone called our father not quite long.
Mr. Demola Miami.
Called by that name.
Ó ní bá a ti parí program, ó ní tilẹ̀ mọ́ lọ́dọ̀ àwọn ọlọ́run, ó ní kò tó 3 hours tí wọ́n release ọmọ ọdún 5.
As we finish that program, as the day break over there, it wasn't up to 3 hours that they released that the same boy that daddy warned them in America.
Wọ́n ní gbogbo àwọn journalist wọ́n ti bẹ̀.
All those journalists, they gathered and that Trump did not answer them.
Wọ́n ní Trump ò dá wọn lóhùn. Kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n ń gbọ́ wa.
So that you will know that they are listening, looking up to us on this mountain.
Tí n bá ní kẹ́ ẹ gbàdúrà.
When I say you should pray, Okay, hallelujah.
Praise the Lord. Ṣé ẹ rò pé wọn kì í wò yín?
Do you think that they are not watching our YouTube here?
Asari Dokubo ń ṣe, ó ti sá lọ.
That this the same man has run, the name mentioned.
Even though mò ń gbọ́ pé wọ́n ní Gumi náà ti sá.
And we heard that the same Gumi has run away.
Gbogbo ìsọkúsọ tó ń sọ.
All sorts of evil things they be saying.
Àwọn Hamas láwọn ń bọ̀ wá bá wọn, fẹ́ wá gbé wọn.
That some people are coming to come and arrest them.
Tẹ́ ẹ̀ ń sọ sórí social media.
That you are going to social media.
Ṣẹ́rẹ́lẹ̀ tí mò ń tú àṣírí lọ́wọ́lọ́wọ́
The one our father is revealing now, now.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí,
As our father is talking now, They are carrying a lot of battle against our father on this mountain.
wọ́n ti ń gbógun tì mí. Torí àṣírí ńlá mo tó fún yín.
Because of the secret our daddy do reveal.
Kò lè yé yín.
You will not understand.
Àwa la mọ̀ ohun tá à ń sọ.
It is we that we know what we are saying.
Ẹ pé Jésù dáadáa.
Please call the name of Jesus very well.
Ogun tó ń jà mí nínú ìmọ́lẹ̀.
The battle they carried against me, the battle of Christ.
Ẹ̀mí má bí wó lójijì.
Holy Spirit, destroy suddenly.
Ah, wo bí ẹ ò bá gbàdúrà.
Please pray. Please pray.
Ò bá gbàdúrà.
Please, please, I beg you to pray.
Hallelujah.
Okay, hallelujah.
Ẹ wo bí sà.
Look up here.
Nínú ìmọ́lẹ̀.
In the body of Christ,
Ògo a máa bínú ògo.
They are glory that envy glory.
Òótọ́ ni mo ń sọ fún
They are glory that envy glories.
Nínú ìmọ́lẹ̀.
In the body of Christ, There are some wealth and glory that goes against glory.
Ọlá a máa bínú ọlá. Nínú ìmọ́lẹ̀.
In the body of Christ, there are some rich people that envy rich people also.
Ọlọ́rọ̀ a máa bínú ọlọ́rọ̀. Ẹ bá gbàdúrà.
Please, you better pray.
Ayé agbára la wà.
We are in the world of power.
Ó lóun rán yín gẹ́gẹ́ bí àgùntàn sí ìkookò.
I have sent you like a sheep.
Ṣé àgùntàn wá dé ọ̀dọ̀ ìkookò?
How will a sheep get to the wolf?
Ẹ wá rò pé ìkookò á bá ṣọ̀rẹ́?
Do you think that the wolf will make friend with a sheep?
Tí Bíbélì bá lè sọ fún yín
If the Bible can tell you
pé tọ́lọ́run fúnra ẹ̀ túmọ̀ ẹ̀
that God Himself reveal it and explain it,
pé òun rán yín gẹ́gẹ́ bí àgùntàn.
I have sent you like a sheep among the wolves.
Ẹ dákun.
Please listen.
Ọjọ́ ẹ ti dáyé nínú ìtàn.
Since you've been born according to the history,
Ẹ gbọ́ pé ìkookò bá
have you ever seen where the wolves play or make a friend with a sheep?
Ẹ̀hẹ́n. Ló ti sọ fún yín. Ìwọ dẹ̀kẹ̀rẹ́ ìkookò ni ẹ́ o.
And you that you are here, that you are a wolf.
Ẹni o dúró tì lẹ́gbẹ̀ẹ́, ṣé o mọ irú èèyàn tó jẹ́?
That someone that you are standing with, do you know who the person is?
Ṣé o mọ tó wà nú ẹ̀?
Did you know what is inside the heart of that person?
Èèyàn tó dúró tì gan-an.
Someone that you are standing beside now, that is beyond what you can imagine as human being.
Ó kọjá èèyàn. Ìwọ ń wò bí èèyàn bẹ́ẹ̀ kì í ṣe
But you are looking at that person as human being, but it's not ordinary human being.
Ẹ bá jẹ́ àfàdúrà dáadáa.
Please, you better let us pray.
Àṣẹ ni kẹ́ fi gbàdúrà.
You pray with authority, please.
Gbogbo àwọn tí ń ni wá lára lórílẹ̀‐èdè, kẹ́mi máa pa wọ́n run.
Amen.
Gbogbo ìjọba Fúlàní kidnapper, Olúwa pa wọ́n run.
Amen.
Ó ti wó lórí wọn lulẹ̀ lágbàáyé. Àwọn tó kù ní orílẹ̀-èdè yìí, ẹ̀mí máa ń wó wọn lulẹ̀.
Amen.
Gba ògo.
Amen.
Oore ọ̀fẹ́ Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́.
Amen. Amen. Amen.
Ó ṣàmìdúrà ní kó máa bá ọ lọ.
Amen.
Èní ó fi yin Ọlọ́run.
Amen.
Ògo ni forúkọ Olúwa.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.